Patrick àtàwọn ọ̀rẹ́ ẹ̀ jí ọkọ̀ gbé. Látàrí ẹ̀sùn ìdígunjalè tí wọ́n fi kàn án, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fi páńpẹ́ òfin gbé ọkùnrin ẹni ọdún 35 kan, Patrick Eje, nílùú Àbújá níbi tó fi ṣe ibùba. Eje àtàwọn ẹmẹ̀wà rẹ̀ táwọn ọlọ́pàá sì ń wá la gbọ́ pé wọ́n já ọkọ̀ Toyota Camry aláwọ̀ pupa kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ AKD 972 HR gbà pẹ̀lú ìbọn lágbègbè Ìta Onítan, Ọ̀bà-Ilé ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí. Ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2022 yìí kan náà làwọn agbófinró tọ ipasẹ̀ ọkọ̀ ọ̀hún dé agbègbè kan tí wọ́n ń pè ní Dutse Alhaji, ìyànà Tipa Garage làbújá, níbi tọ́wọ́ ti tẹ Eje, ṣùgbọ́n táwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami, ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ọkùnrin tọ́wọ́ tẹ̀ ọ̀hún ló ní yóò fojú balẹ̀-ẹjọ́ ní kété tíwádìí bá ti parí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.